Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. There's something tí mo fẹ́ pe àkíyèsí àwọn èèyàn sí. Ṣe rí, pàápàá ẹ̀yin young girls, ẹ̀yin ladies, ẹ̀yin tí ẹ wà innocent, ẹ ní láti máa wà careful gan nípa ọ̀rọ̀, nípa èrò. Matchmaking supposed to be discreet. Nígbà tó jẹ́ ọmọdé, tó wà innocent, tó jẹ́ ó dẹ̀ jágbàlagbà, ọmọ 24 years, ó wá ń wá obìnrin, ọkùnrin tó fẹ́ fẹ́, ó wá fẹ́ ṣe matchmaking, ó wá gbé ojú ẹ̀ síta. There's something we don't understand. Mo máa ń rí ibi tó ti máa ń ṣe show náà, tó máa wá, tó máa jẹ́ pé wọ́n máa sọ. Èmi tí mo jẹ́ pé ohùn lásán ni mo máa ń lò, tẹ bá rí àwọn nǹkan tí mo máa ń sọ fún àwọn tó máa ń fi ohùn wá fi ohùn ránṣẹ́ yẹn kí n tó play voice wọn, tẹ bá rí nǹkan tí mo máa ń ṣe, mo lè gbé ojú wọn síta. Àwọn ọ̀rọ̀ kan wà tó wà sensitive tó yẹ pé tán àwọn èèyàn bá fẹ́ gbé síta, kò yẹ kí wọ́n máa ṣó ojú wọn rárá, kò yẹ kó máa gbé ojú wọn síta rárá. Ọmọdé, àwọn nǹkan tó bá jẹ́ incest, bíi pé ẹni tó bí ọmọ, ẹ wo irú girl tí ó tó ń ṣe tó lọ́dọ̀ aláàjì, tó bí ọmọ mẹ́rin, táwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn dẹ̀ jẹ́ ọmọ àlè, tó ń gbé ojú girl yẹn síta, kíní yẹn lè pa. Whatever we are doing, we have to think about safety and láti máa ṣe risk assessment gbogbo nǹkan tá a bá ń ṣe ká tó ṣe é. Èmi tí mò ń gbé voice síta lásán, ara wọn tó máa ń reach out sí mi, tó máa ń sọ fún mi pé à ẹ voice wọn, wọ́n máa dàmọ̀ mi tí gbójú síta nìyẹn o. Pẹ̀lú ẹ̀ náà, ó láwọn counseling tí mo máa ń sọ fáwọn tó ń gbé voice síta. Ìmí wà tẹ́pọ̀ tó ṣe wà sensitive tó mi ní lè gbé síta. Ìmí dẹ̀ wà tí n bá gbé síta, tó bá jẹ́ voice ẹ̀, mo mọ nǹkan tí màá sọ fún ẹ pé kó sọ fún àwọn tó bá béèrè lọ́wọ́ ẹ̀, because mo mọ implication pé kéèyàn gbé ojú síta. Tẹ bá rí alájà tó ọkọ ẹ̀gbọ́n ẹ̀ bá sùn, tó bímọ fún, ẹ rí i pé wá bá mi nígbà tí mo lọ Nàìjíríà, mo láti ní kó da aṣọ ẹ̀ há bójú lẹ́tẹ̀ẹ́ lóhùn pé mo ń rí oríṣiríṣi nǹkan míì lórí social media, láwọn ọ̀rọ̀ tó kàǹkàǹkà tá dẹ̀ ń ṣó ojú wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo ọmọ tí mo gbé sórí péjì mi, èèyàn kan ló send ẹ̀ sí mi, ọmọ tó wọ hijab tí tọmọ yẹn wá lòun wọkọ, tí bọ̀bọ́ yẹn fẹ́ take advantage of ọmọ yẹn. Àánú ọmọ yẹn wá ṣe mí ńgbà tí mo lọ wo interview tó ń ṣe fún. Kò mọ̀ pé wọ́n ń record òun, kò mọ̀ pé kíní yẹn máa jáde. Kíní yẹn lè pààyàn, kíní yẹn lè, irú nǹkan báyẹn lè pààyàn. Tí bá ti ṣe show tán sìn, mo máa lọ delete show yẹn, máa wá post interview tó ń ṣe fún. We have to be very careful. Àwọn nǹkan kan wà tó yẹ kó wà discreet. O fẹ́ ṣe matchmaking, o fẹ́ ní ọkọ, o fẹ́, àwọn nǹkan kan wà tẹ́ pé yes, voice ẹ lè wá síta, but not your face, because o ò mọ ibi tó ń lọ láyé, o ò mọ position tó máa bá rẹ láyé. Àwọn nǹkan kan wà sensitive tí ó tẹ́ pé o lè lọ sọ ní any program, but not with your face, not with your face. Ìlú yìí, wọ́n máa ń kọ́ wa ní confidentiality. Mo máa ń rí gbà míì tí àwọn ọmọdé tó máa gbé àwọn ọmọdé, nǹkan kan máa ṣẹlẹ̀ sọmọdé, wọ́n á dẹ̀ máa ṣe ní program, wọ́n á dẹ̀ gbé ojú yẹn síta gbàdàgbàdàgbàdà. Ẹ tiẹ̀ think about the future of the child, ẹ think about the safety of ẹni tó wá confess, tó wá sọ̀rọ̀. Ohun mi ò lè gbé ju ohun lọ, mi ò lè gbé ojú síta láíláí, àfi tí bá rí pé bóyá onítọ̀hún kọ́ ó commit crime. Even tó bá commit crime, kì í ṣe ní tèmi láti gbé ojú ẹ̀ síta. Èmi kọ́ lọ́lọ́pàá. So professionalism is not by going to school, it's not by going to university. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa think about safety, ká máa ṣe risk assessment wa, ká máa wò ó ká tó ṣe. Irú bọ̀bọ̀ yẹn ṣe o record ọmọ yẹn, ọmọ yẹn ò mọ̀ pé òun record òun, ó dẹ̀ gbé ojú ẹ̀ síta níbi tó ti ń béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn sensitive questions gan ló ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti disflower, ìwọ ló fẹ́ bá jábàálẹ̀ ẹ̀, ẹ̀ kó dìde. Ọmọ yẹn ò dẹ̀ mọ̀, innocently ó dìde. Mo mọ̀ pé ọmọ yẹn wà innocent, but tí kì bá ń ṣe pé àwọn brothers yẹn wọ́n tètè come to that girl's rescue, bọ̀bọ̀ yẹn máa dó girl yẹn. Ó dẹ̀ fẹ́ fẹ́ ọmọ tó bá ti tiraka láti keep virginity ẹ̀, ẹ filẹ̀. Tẹ bá mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́, because tẹ bá break virginity, ẹ mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́, ẹ kò fẹ́ ba, ẹ kò fẹ́ nǹkan tó ẹni tó bá dẹ̀ ń keep virginity, virginity yẹn wà díẹ̀ sí ló ṣe ń keep ẹ̀. So ẹ̀yin ọkùnrin, tẹ bá mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́, ẹ filẹ̀, jẹ́ kẹ́lòmíì, ẹni tó fẹ́ fẹ́. Wọ́n lè wá break virginity ẹ̀ lọ́la, pé ẹni tó fẹ́ fẹ́ break virginity kẹ́lì wá do lọ́túnla. But obìnrin tó bá ti admire, tó ti ń keep ẹ̀, ẹ má fi selfish interest ní kẹ́ má bàa forí gbèpè.
Ọmọ yẹn ò mọ nǹkan kan. She's 24, but kò mọ nǹkan kan, ó sì wà innocent. Ẹni bó ṣe ń ṣe bí ọmọ ìyá mi àgbà, kò mọ nǹkan kan. Ó dẹ̀ fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ó fẹ́ fi do ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ó fẹ́ fi bá sùn. Ó tún wá ń béèrè àwọn sensitive questions lọ́wọ́ ẹ̀. Wo bó ṣe ń dẹ́ ẹ lóhùn. Ká ní ọmọ tó ti já ni. Nígbà míì, tẹ́ bá tiẹ̀ pàdé ọmọ tí ò bá kí ń ṣe ọmọ tó ti já, ẹ fílẹ̀ kẹjọ kó máa bá tiẹ̀ lọ. Ẹ má tamper pẹ̀lú ẹ̀, àfi tó bá jẹ́ pé ẹ fẹ́ fẹ́. Ká ní pé kì í ṣe pé mo sọ fún yín pé ọkùnrin ò rán virgin mọ́. Irú ọkùnrin tó gbọ́ pé virgin lọmọ yẹn, the next ó yẹ kó máa tiraka bó ṣe máa fẹ́ ni. Bẹ́ẹ̀ gbogbo nǹkan tó wà lórí boy yẹn, bó ṣe máa dó girl yẹn ni. Ó ti imagine bó ṣe máa fi okó bọ́ ìjáàbù lórí ẹ̀, bó ṣe máa fi okó ya ìjáàbù ẹ̀ níwájú. Ó ti imagine ẹ̀. Ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti rẹ́ni tó wà tó keep virginity ẹ̀ ní age yẹn, ẹ fílẹ̀, ẹ yọ̀ǹda ẹ̀, àfi tẹ́ bá fẹ́ fẹ́. Torí a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló gbé virgin lọ́lé ọkọ tó yẹ pé nǹkan tó protect ẹlòmíì padà dó wọn ni. Virgin yẹn ò make sense at the end of the day. But ẹ fi wọ́n lẹ̀, ẹ má break virginity wọn. Tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ wọn, tó bá ti ní sùúrù, tó ti dàgbà, ẹ fi wọ́n sílẹ̀. Then in terms of gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àwọn program tó wà sensitive, ẹ ní láti máa consider risk assessment. Even tí àwọn èèyàn bá wá sọ́dọ̀ yín, tó bá fẹ́ kẹ́ gbé ojú àwọn síta, ẹ̀yin lẹ́nu láti máa counsel wọn, because wọn ò mọ implication ẹ̀. Ibi tí wọ́n dúró sí àti nǹkan tó sọ yẹn ló wà lára wọn. Ibi tí wọ́n dúró sí, ibẹ̀ náà rò mọ́. Wọn ò think outside the box. Wọn ò mọ future kìíní consequence nǹkan tí wọ́n ń ṣe. Ẹ̀yin as a professional lè máa advice wọn pé mo appreciate pé o fẹ́ gbójú ẹ̀ síta torí pé o fẹ́ káwọn èèyàn sọ, káwọn èèyàn gbọ́, but implication ẹ̀ ó lè wà ọjọ́ iwájú. Ẹ imagine irú àwọn bàbá Tinubu, àwọn Adeleke, nǹkan kan kọ́ ti ṣe àwọn nǹkan kan, incest, nǹkan kan, kẹ́ tí wàá gbójú wọn síta, níbo náà fẹ́ délé ni? Ẹ mọ ibi tí ẹ oníkálukú fẹ́ dé láyé. So tó bá tiẹ̀ tí nǹkan bá ń ká àwọn èèyàn lára tó fẹ́ gbé ojú síta, ẹ try láti máa advice wọn, ẹ try láti máa counsel wọn, ẹ try láti máa jẹ́ kó wọ́n mọ implication nǹkan tí wọ́n fẹ́ ṣe. Àǹtí Tóyìn yẹn, ó ṣe nǹkan tí ò dá lóòótọ́, bímọ mẹ́rin, gbogbo wọn ọmọ àlè, but kí nǹkan tó ṣe ojú ẹ̀ tó bọ́ta yẹn, ó lè pa á. For you have to think nílùú yìí, health and safety ó wà very important. Health and safety ó wà very important. Gbogbo ẹ̀yin tẹ́ wà in media and everything, táwọn èèyàn bá ti wá, tó bá fẹ́ gbójú síta, ohùn lèmi máa ń lò, àwọn èèyàn sì máa ń sọ̀rọ̀ bọ̀. Kí tó gbóhùn síta, mo mọ iye nǹkan tí mo ti máa sọ fáwọn tó lóhùn. Àwọn èèyàn sì máa ń sọ̀rọ̀. So pàápàá tó bá ti concern ọmọdé, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa cover ojú wọn, because àwọn ọmọ yẹn kéré, wọ́n dẹ̀ ní future wọ́n láyé. Ẹ máa bá wa cover ojú wọn. Tó bá ti concern ọmọdé, tó bá gbé wá fún program yìí, ẹ máa bá wa cover ojú wọn. Ọ̀rọ̀ tó bá ti wà very sensitive, ẹ máa bá wa protect wọn. Ẹ máa think about risk assessment and safety. Ẹ máa kódà káwọn suggest pé wọ́n fẹ́ gbé ojú síta, ẹ máa try láti máa counsel wọn fún gbogbo àwọn tẹ irú nǹkan tó ṣẹlẹ̀ fún ọmọ yìí ń sìn. Tẹ bá dẹ̀ fẹ́ gbé ojú èèyàn síta, ẹ̀yin tẹ wà lórí TikTok, irú nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí, ẹ tó bá jẹ́ pé ìbí yìí ni, bọ̀bọ́ yẹn máa ṣẹ̀wọ̀n, because ọmọ yẹn ò mọ̀ pé ó fẹ́ òun record òun. Ọmọ yẹn ò dẹ̀ mọ̀ wípé ó fẹ́ gbé kinní yẹn síta, ó dẹ̀ gbé síta. Irú nǹkan báyẹn lè jẹ́ kọ́mọ yẹn commit suicide, ó lè fall into depression, kò sí nǹkan tí ò lè ṣe. So most of these people tí wọ́n ń gbé ọ̀rọ̀ wá, they don't know the implication of pé kọ́ ṣe ojú wọn. Ẹ try láti educate wọn, ẹ try láti jẹ́ kó understand the health, the safety, health and safety and the risk attached. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọjọ́ wọn ò mọbi tí wọ́n lọ lọ́jọ́ iwájú. Ẹ try láti educate wọn, ẹ try láti advise wọn, especially tó bá jọ ọmọ ọmọdé. Ẹ try láti protect wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ máa protect ojú wọn, ẹ máa protect ojú wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And for matchmaking, it's supposed to be discreet. Confidentiality in whatever we are doing is very important. Confidentiality is very, very important ní gbogbo nǹkan tá a bá ń ṣe. I have a group. Àwọn tó dẹ̀ wà nínú group yẹn, wọ́n á sọ nǹkan, wọ́n á mọ measure tí mo put in place débi wípé èèyàn kan ò rí ẹnìkan. Bí ìyá ẹ bá wà ń bẹ̀, Bẹ́gbọ́n ẹ̀ bá wà ń bẹ̀, o ò ní mọ̀ pé ìyá àbí bàbá ẹ̀ ló wà ń bẹ̀. So it's very important, gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, think about the risk assessment, do your risk assessment, think about health and safety. Tá bá ní health and safety, it's not about o fẹ́ momi cholera àbí o fẹ́ mọ kíní. You have to think about the aftermath nǹkan táwọn èèyàn ń ṣe. And most people tó máa ń gbé ọ̀rọ̀ wá, most of them are illiterate. They don't even know the implication. Some of them don't even know that what they are saying outside is not supposed to be said outside, but wọ́n á gbé wá. But we, àwọn tó wà educated, àwọn tó jẹ́ professional, you should be in a position to advise them. You should be in the position to let them know the implication of what they are doing. In fact, nígbà míì níbí, mo rántí nígbà tí mo fẹ́ ya fídíò kan tí mo fẹ́ lu ọ̀rẹ́ ọmọ mi, mo ń láti involve lawyer. Mo jẹ́ káwọn parent ẹ̀ sign, kó má di ọjọ́ iwájú kó má ní mo lo ojú ọmọ àwọn. All of these things, ó lè jọjọ́ iwájú káwọn people yìí dìde, kọ́ dé position tí wọ́n believe láyé wọn, kọ́ dẹ̀ sue yín. It's very possible, but that is not even my business. I'm just concerned about children, adults under, I mean under age. Ẹ máa bá wa protect ojú àwọn under age tó bá wà lára àwọn kinní yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please, it's very very important. But lady yóò kì í ṣe under age. I can imagine the mental torture tí kinní yẹn máa ti fún. I can imagine the mental torture tó máa ti fún because kò mọ̀. Máa lọ delete show yẹn lórí page mi sìn. I'll delete the show and I'll post the interview kẹ́ bá lè mọ̀ pé ọmọ yẹn kò mọ̀ nǹkan kan. And some of àwọn èèyàn náà tó máa ń ṣe program, please, ẹ máa protect àwọn èèyàn. Safety wọn wà very important. Àfẹn tó bá commit crime, even ẹni tó bá commit crime gan, it's not in, kò ṣe jurisdiction wa láti try wọn àbí láti take kínní laws into our hands. Kò ṣe right wa ni. Nílùú wọn lu olè, tó bá mólè, wàá lọ sọ fọlọ́pàá ni. You can only protect yourself from olè, from harm. O ò lè lu olè yípe torí pé o mú lólè. So it's very important, ẹ máa protect, risk assessment, and ẹ máa protect àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, èmi náà máa ń gbóhùn síta bọ́ àti ìrí ẹni tí ó ní ọkọ mi gbọ́ ohùn mi o, ó ti lé mi jáde ńlé o, ohùn mi tí mo gbé síta ọdẹ, because mo mọ nǹkan tí mo máa ń put in place. Ah, mo mọ nǹkan tí mo máa ń ṣe, mo mọ àwọn nǹkan tí mo máa ń put in place. Ẹ pé tí ọkọ gbóhùn ẹ báyìí, kò láyé kò ṣèwọ ni. So ó yàtọ̀ sí picture téèyàn rí pé ìyá mi dó mi, bàbá mi dó mi. Ẹ jọ̀ọ́, all those things, I know ó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, but please try and protect ojú wọn for God's sake. Then ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti kọ́, torí ẹ kì í fẹ́ rí kíní room kan báyẹn sójú, ẹ lọ bá mi delete ẹ lórí page yín o. Ẹ̀yin tẹ́ bá ti share ẹ, ọmọ mùsùlùmí yẹn, ẹ bá mi delete ẹ lójú page yín. Ẹ wá bá mi share èyí tó ṣe. Ọlọ́run adé fọmọ yẹn lọ́kọ alálùbáríkà. Ìwọ ọmọ yẹn tó bá ń gbọ́ mi, irú bọ̀bọ̀ tó wà nù picture yẹn, tó wà nù fídíò yẹn kọ́, irú yẹn kọ́, àwọn yẹn máa dó ẹ jẹ ni o. Àwọn yẹn máa dó ẹ jẹ ni o. Àwọn yẹn máa dó ẹ jẹ ni o. No, Dáre, kò rí bẹ́ẹ̀ o. Tó bá wo interview ọmọ yẹn, girl yẹn ò mọ̀. Girl yẹn dẹ̀, ó dẹ̀ sọ, ó ní àwọn òṣèré, ó ní kò kí ń ṣe skit, ó lóun ń wọ́kọ ni, ó lóun wá lọ sí matchmaking platform pẹ̀lú ojú ẹ. Is it not supposed to be discreet? Is it not supposed to be discreet? Ìwọ tó ń borí, tó ní àwọ̀ ànábì lára, ó wá gbé ojú ẹ lọ sí orí matchmaking bí ọmọ tó dirun, ó gbé ojú ẹ lọ síbẹ̀. Níbo làwọn amil àti àwọn amira inú mùsùlùmí wà? Níbo ni garden àwọn sisters wà? Ó gbé ojú ẹ lọ síbẹ̀, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ pé kó fa aṣọ ẹ, òun sọ pé mo ní nyash, tó dẹ̀ wọ emblem Islam. Is matchmaking not supposed to be discreet? Please, ẹ jọ̀ọ́, òun ni mo ní kí n mú wá fún yín. Máa lọ delete ẹ̀ ń sìn. Thank you all. Tó bá di lọ́la, mo máa drop nǹkan lórí ẹ̀yin single parent. Ẹ̀yin single parent, ẹ̀yin ilẹ̀ ojú kòkòrò ló sọ ọ̀pọ̀lọpọ̀ yín di single parent. Ó dọ̀la, ó dàbọ̀.